Àkáǹtì bàbá ìmọ̀ òun lè bàbá ìmọ̀ bàbá ọ̀tún àti ìgbẹ́ ìlú tó ní bàbá ọ̀tún àkáǹtì ẹ̀yọ̀ kan náà ẹgbẹ́ fún wọn ọmọ mi ṣe mílíọ̀nù 5. Màá sọ pé wọ́n ṣe fún ojú kan náà ní ayọ̀ àkáǹtì ẹ jẹ́ kó fún wọn ní. Bàbá tí bàbá ṣe mílíọ̀nù náà ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ pẹ̀lú ìgbọ́dọ̀ lọ́wọ́. Aláàjì wa fún wa ìjọ ẹ̀ka ẹ̀kú lójú ní àbàkàtà ìjà àbíwọ̀ 80,000 80. Ẹ máa lọ́kọ̀ lọ́wọ́ lọ́wọ́. Ayé àti ọmọ ẹ̀ lójú. Ẹ lọ́kọ̀ ẹ̀yin afá ẹ bá mi ṣe bísí láyé mẹ́ta. Alhamdulilayi ń bọ̀ ọ̀rọ̀ ẹ̀ fún Khadija. Khadija mo fẹ́ ṣàdúrà yìí. Bẹ́ẹ̀ni, Khadija mo fẹ́ ṣàdúrà yìí. Khadija mo fẹ́ ṣàdúrà yìí. Ó yẹ kó. Aláyà kọ́kọ́ Khadija mo fẹ́ ṣàdúrà. Kọ́lá mo sàrà àwọn bọ̀ kẹ́.
Amina.
Wọ́n lọ́la ìlà